QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio à ń ṣe bẹbẹ kárí ayé jákèjádò gbogbo àgbáńlá ayé. Ṣé wá rí tá a bá sọ pé àwa náà là ń ṣe bẹbẹ, wàláì tàláì, à ń parọ́ tàn yín jẹ ni. Ẹ̀yin tí ẹ jẹ́ QH Radio family members, ẹ̀yin gangan ní iná gangan tí wọ́n ń sọ, torí pé ẹ̀yin lẹ ń ṣe bẹbẹ tí bẹbẹ yẹn tó ṣe ń lọ káàkiri àgbáńlá ayé. Àwa fẹ́ kí ẹ wà àtàlátò láti jẹ́ pé kẹ́ ẹ gbọ́ nǹkan tí a gbé wá sórí ètò lọ́tẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ fẹ́ dá sí ètò tí a parí lẹ́ẹ̀kan, ṣùgbọ́n tó jẹ́ pé bóyá tòtò ìgbà tẹ́ ń pè wá, bóyá a ti kúrò lórí ètò. Àǹfààní kan tó wà lórí abala kejì yìí ni pé tẹ́ ẹ bá wọlé sórí ètò, ẹ lè sọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ náà lórí ètò alákọ̀ọ́kọ́, kẹ́ wá mú mọ́ ètò tí ẹlẹ́ẹ̀kejì. Ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọkàn mi ní kí n sọ fún yín pé
Mo rò bẹ́ẹ̀ fẹ́ kọrin pé ọkàn mi yìn ọba òun.
Ẹgbẹ́ yìí ẹ̀yin lẹ ti kọrin kwaya rí. Ìtọ́kàn mi ní sọ fún yín ni pé Lẹ́rọ̀ ẹ ti ẹ̀jẹ̀ àti ìṣe ẹgbẹ́ kékeré tó ẹ̀yin èèyàn ká tiẹ̀ tó sọ kankan, ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì.
kí n dìde.
Ẹ mo rò pé àwọn ìlú tí wọ́n máa ń di owó àbí àníjọ́kànlá Àdùfẹ́ Akéwì nílùú kan ń bẹ́ o. Ẹ kí tiẹ̀ lọ sọ ọjọ́ náà, wọ́n máa fi kinní kan sí kinní mo ní ìwà tó lélẹ́yìí. Màmá kan pè wá sórí ètò sí àná ní àbíjẹta láti Bàdàgìrì. Ẹ̀rántí mo ní wọ́n lè máa purọ́, wọ́n láwọn sọ Bàdàgìrì táwọn o àkànwá gbé bẹ̀. Máa rò pé tó bá ní Bàdàgìrì kan èyí dáadáa ni wọ́n ní àwa Bàdàgìrì. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Tá bá rí ẹnikẹ́ni tó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé ṣẹ́pà tí ń sọ bonus tó wà ń bẹ̀, Àdùfẹ́ Akéwì ò jẹ́ kí n rántí sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. Ó ní pé ṣé rí ewì tí à ń sọ yẹn wípé kí Àdùfẹ́ Akéwì bá yín kéwì ọjọ́ ìbí fọlọ́jọ́ ìbí, ìkan dáadé kan nìyẹn tó dá dúró. Àwa náà tún máa wá kí ẹni yẹn lórí rédíò. Àtúnṣe ìfi yẹn ṣe bonus fáwọn èèyàn ni pé gbogbo ẹni tó bá ti gbé ewì kíké, ókè Àdùfẹ́ Akéwì ò bá mi kéwì fún ọmọ mi tó fẹ́ sọjọ́ bí o, bá mi kéwì fún ọkọ mi àbí ìyàwó àbí bàbá àbí màmá mi o. Àwa tó máa wá gba orúkọ yẹn, àtún máa kí yín lórí rédíò lọ́tọ̀. Ó dàbí bonus. Kókó tá à ń sọ ni pé tí ẹnikẹ́ni bá fẹ́ ṣe birthday lọ́dọ̀ yín, ó lè jẹ́ ọmọ yín, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ màmá, tàbí gbogbo nǹkan dáadáa tẹ́ fẹ́ kán bá yín kéwì pẹ̀lú àwọn ìjìnlẹ̀ Yorùbá, Àdùfẹ́ Akéwì ló máa bá yín ṣe yẹn. Ayé bọ̀bọ̀ kì í kéwì, èmi náà dẹ̀ kì í kéwì. Iṣẹ́ títa yìí Àdùfẹ́ Akéwì ni àwa máa ń tawọ́ sí yẹn lórí ètò ni. Tó ẹ jẹ́ ká gbọ́n tí Àdùfẹ́ Akéwì ní fún wa.
Èkìtì kété mọ́mí rẹ̀ o.
Ah, ìlú Mohbad kan yìí.
Èkìtì kété mọ́mí rẹ̀ o. Èkìtì kété mọ́mí rẹ̀ o. Èkìtì kété mọ́mí rẹ̀ o. Ìlú olókè o. Takọtabo sá ni wọ́n o. Èkìtì kété mọ́mí rẹ̀ o. Èkìtì kété ọmọ olókè méjì ìtakọ̀tabo lórí ara wọn. Ọmọ wọn nìyẹn o. Ọmọ ẹkùn ṣe bóun ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ ọmọ. Èkìtì kété ọlọ́mì méjì à ń pèjèjì lálà nínú ilé bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ olókè kan òkè kan, ọmọ olókè mẹ́rìndínlógún o. Mẹ́ta àdúró bọ, mẹ́ta àkúnlẹ̀ bọ, mẹ́ta àbẹ̀rẹ̀ bọ nínú ilé bàbá tó bẹ́yìn lọ́mọ. Èkìtì kété ọmọ wa, èmi ò wá ní kẹ́kìtì kí màmá gbòbí tó gbó. Mo mọ bí wọ́n ti ń koríkìlẹ̀ bàbá tó bẹ́yìn lọ́mọ gangan ni. Bẹ́ẹ̀ bá máa wá gbọ́ yòókù ọdọọjọ́ mi.
Ah, suspense.
Ẹ bá ti fẹ́ ṣẹjọ́ bí ó, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH. Àbá yín pákéjì ní bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ òbí, ìgbéyàwó ni, òkú àgbà ni, ohun dáadáa bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe o.
Dáadáa, dáadáa.
Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe wedding anniversary, launch ni, ẹ fẹ́ sílé ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio o. Ọmọ wọn níta ní kéwì adùn sí ilé tí o. Èmi làdùnfẹ́ o. Àdùnfẹ́ alóyin lóhùn tí wọ́n wí. Àdùnfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin olórí ire ọmọ ni.
QH Radio International ṣàǹtà lèmi ṣe.
Ah, mo kí mọ́mì wa kan, Mrs. Ọmọwa. Wọ́n ti máa ń tágẹ́tì láti wà lórí rédíò tipẹ́. Ayé bọ̀bọ̀, Mrs. Ọmọwa.
Akínyìn o, mọ́mi wa.
Mo fẹ́ kẹ́ Wọ́n ní àwọn wà lórí rédíò for the first time.
Ẹ lórí ètò báyìí. For the first time.
Tí wọ́n ká wa mórí rédíò.
Ẹ káàbọ̀.
Mrs. Ọmọwa, wọ́n jẹ́ kan lára àwọn pílà tó gbé QH Radio dání. A kí yín lẹ́ẹ̀kan sí o.
A kí yín.
Mọ́mì wa Mrs. Ọmọwa, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa Yányán láti ibi tó ti bẹ̀rẹ̀.
pátápátá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Nígbà ẹ bá wo fídíò programu yìí, ẹ rí fìlà táyé bọ̀bọ̀ dé.
Bẹ́ẹ̀ni.
Tó ayé ẹ bí ní pé bò là ń lọ lórí ètò.
Ká tó bọ́ ságbá mi tó lóòtú.
Ok.
Nígbà wọn kí Èkìtì. Ǹjẹ́ àmọ́ pé Èkìtì póríṣiríṣi? Aládó Èkìtì, àní Òsì Èkìtì, àní
Ìkẹ́ bẹ́ẹ̀ ni, Ìkẹrẹ́ Èkìtì, Ìjẹ̀rò Èkìtì.
Ṣé àwọn Ìkẹrẹ́ Èkìtì, ṣé oríkì wọn ó yàtọ̀ sí Ìjẹ̀rò Èkìtì ni? Àbí Ìjẹ̀rò Èkìtì yàtọ̀ sí Adó Èkìtì, àbí kankan náà ni?
Ẹ ìta wàá ṣe ni pé ọwọ́ àkùsọ̀wọ́ àwọn ọmọ Èkìtì.
Àwọn ọmọ Èkìtì.
Nígbà bá fẹ́ sọjọ́ òbí, ọjọ́ òbí wọn ni yóò wàá sọ Àti tàwọn ṣe lórí ètò.
Àti tawọ́ sí wọn. Ìjẹ̀rò Èkìtì ni mí o, Òsì Èkìtì ni mí.
Inú àwọn èèyàn kan máa ń dùn débi pé tó bá ti rí tí Àdùfẹ́ Akéwì kí Èkìtì báyìí, wọ́n máa ń rántí Mohbad, wọ́n máa ń rántí Mohbad. Ah, ìlú ọmọ ìrè o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká gbéra, ká kọjá lọ sí
Agbéra tán.
Ká kọjá lọ sí orí ètò tó ẹ bí mi kí bò lálọ́ ayé gbẹ̀gbẹ̀.
Kí oṣù rẹ̀ la wà báyìí báyìí báyìí, àwa fẹ́ gbéra tán.
Ọ̀rọ̀ bàbá Mohbad la fẹ́ sọ. Àwọn èèyàn gbé fídíò bàbá Mohbad kan káàkiri.
Ẹ ṣe àwò.
Wọ́n ṣe àrè gan-an níbi tí bàbá Mohbad ti ń sọkún.
Ẹ ṣe àwò.
Kò ń ṣe ìnira sọkún yẹn, kò ń ṣe lánàá o, ṣùgbọ́n lára àwọn ẹkún tán sun sẹ́yìn ní kòpẹ́kòpẹ́ yìí, ẹkún tó korò, ẹkún tó jẹ́ pé àgbàdo ẹ̀ àgbàdo àkírò ẹ̀ kó máa ṣẹlẹ̀.
Kó dẹ̀ ṣẹlẹ̀ sẹ́nu kan, àgbẹ̀dá kó ṣẹlẹ̀ sí gbogbo QH Radio family
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí bàbá yìí ṣe ń sunkún báyìí? Bàbá Mohbad ń sọ níbi tó ti ń sunkún yẹn pé àwọn ọ̀tá tí wọ́n wà fún justice for Mohbad, wọ́n ní wọ́n ń bi àwọn léèrè pé àwọn ò láǹfààní, àwọn ò dẹ̀ lẹ́tọ̀ọ́ àti béèrè placenta Liam tó jẹ́ ọmọ Mohbad. Bàbá Mohbad wá ń béèrè nínú ibi tó ti ń sunkún kọrin yẹn, torí wọ́n sunkún kọrin yẹn ni. Obìnrin làmọ̀ tí wọ́n máa ń sọ pé àsunkún rojọ́ ilé ló ń tú, but àsìkò tó bá ń rojọ́ nìyẹn. Àwọn sunkún tó korò pé wọ́n láwọn ò lẹ́tọ̀ọ́ láti béèrè placenta ọmọ. Wọ́n wá ń béèrè lọ gbogbo èèyàn ní orin yẹn pé ẹgbọ́n, ṣé lóòótọ́ ni mi ò lẹ́tọ̀ọ́ láti béèrè placenta ọmọ?
Nínú orin yẹn.
Nínú orin yẹn náà, wọ́n ní pẹ̀lú pé wọ́n fi ọmọ yẹn dá wọn lóró.
Bí mi bàbá kọ́kọ́ dànkẹ́ tó parí ọ̀rọ̀ yẹn, màá ní bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ láti gba placenta ọmọ o. Ẹ mọ̀ jọ ya ilẹ̀ ló ẹ mọ̀ bọ̀rọ̀ yẹn lọ.
Ayé.
Tó tún pẹ̀pẹ́ ọ̀rọ̀ kalẹ̀.
Wọn láǹfààní àti béèrè.
Ẹbí mo ṣe ń sọ, àwọn tó ń gbọ́ wa tó máa pè wọlé, wọ́n support.
Ọkàn yín tó balẹ̀ pé wọ́n á tún support yín.
Bàbá Mohbad ò ní wọn láǹfààní láti gba placenta Liam.
Ẹ ti fẹ́ da ètò báyìí o.
A lè dètò ru.
Bàbá Mohbad wa ń béèrè pé ṣáwọn wà lẹ́tọ̀ọ́ àti béèrè àti gba placenta ni? Wọ́n ní tó fi wá jẹ́ pé nǹkan tí ọmọ àwọn fi lẹ̀ náà ni wọ́n ń lò láti fi bá wọn jà. Ní tí wọ́n ń sọ láàrin yẹn ni pé owó tó mọ àwọn ṣe wàhálà fún tó pa, owó yẹn náà tó ń lò láti máa fi bá wọn jà. Wọ́n lẹ́yìn èèyàn ẹ wá gba àwọn kẹ́ ẹ ra àwọn kalẹ̀ ni. Màá ló dà, ẹ já lọ bá àwọn ìyá wa, àwọn bàbá wa ní QH Radio pé tó kí lẹ rí sí ẹkún kíkorò tí bàbá Mohbad sọ yẹn, àtọ̀rọ̀ tí wọ́n sọ, torí gbà mẹ́ta bá ń gbọ́ orin kò A kì í gbọ́rọ̀ inú ẹ̀.
Àkìgbọ́rọ̀ nù.
Inú dífá fọ́rọ̀ Mohbad nígbà tí ó pariwo abẹ́rẹ́ máa lọ kọ́nù kò tó di òdodo àlà.
ó dojú àlà ká tó ríra.
Ó yẹ ká tètè fà pé wá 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 àlàbá wo ni kí ló ń sọ? Ọmọ ọdún mélòó ni ẹ tó ń dágbé ojú àlá?
Ṣùgbọ́n ijó làwọn èèyàn ń jó.
Ẹ ó tún dìgbà míì tún ní ẹ ìgbà tóun bá kú tán, àwọn èèyàn máa rántí òun. Ìgbà tó bá tẹ̀hún sílẹ̀ nílẹ̀ ilẹ̀, àwọn èèyàn máa sọ dáadáa nípa òun. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ ẹ kẹ́ tètè fà pé ọmọ ìwá kílè wọ́n gbogbo ilé wọn tó sọ ìyá rẹ̀ ńjọ́ mẹ́ta ìkéyìí ní gbogbo kiri báyìí.
But kàkà káwọn èèyàn wo bẹ̀, wọ́n wo bẹ̀, òun kálukú kan jó lọ ni. Ṣé ẹ̀ ń pé mo á rí pé bóyá àwọn tó lè wo bẹ̀, wọn kì í gbọ́ hip hop.
Daddy, I am sorry tó kọ gan.
That For the fact wọ́n wo message tó wà nínú ẹ̀ tó bàbá Mohbad ní gẹ́gẹ́ bí àkọ́bí tí Mohbad bí, ṣé lóòótọ́ ni pé wọ́n láǹfààní àti béèrè placenta ni?
Àwọn yẹn gbọ́ gbọ́ gbọ́. A ní wọn láǹfààní, olóòtú.
Ẹ wá sáwù gbà náà.
Ẹ ṣe.
Ẹ jẹ́ ìfẹ̀yìntì ké ká gbọ́ tuntun.
Lẹ́ẹ̀kan sí, ká máa kí gbogbo àwọn bàbá wa, àwọn màmá wa pátápátá, gbogbo kí Oṣodo family, ìpè akọ àsìkò yìí lágbára Ọlọ́run. Ohun tá a fi bẹ̀rẹ̀ náà ni wípé bàbá Mohbad ń sun ẹkún kíkorò látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa wípé wọ́n ní àwọn ò láǹfààní sí placenta
Wọ́n ní wọ́n láwọn ò lẹ́tọ̀ọ́ sí i, àwọn á rò pé
Ibi tí bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé gbogbo etí tó gbọ́ pátápátá o, àtàwọn tí wọ́n wà lórí YouTube, a ò ní sun ẹkún kíkorò pé ẹkún tí bàbá Mohbad ń sun, ẹkún tó jẹ́ wípé omi ẹkún yẹn, wọn gbọ́dọ̀ fi ṣẹ́ ìpè fún yẹn nírú ẹkún tí bàbá Mohbad ń sun.
Àmín. Wọ́n gbọ́dọ̀ fi ṣẹ́ ìpè fún yẹn.
Látàrí ọ̀rọ̀ tí màmá wa tó kọ́ ní first program sọ wípé ìyá Mohbad ò mọ ohun tó sọnù. Bàbá Mohbad tó ń sun ẹkún, àwọn ti mọ táwọn sọnù.
Wọ́n fi ń sunkún.
Látàrí kò sọmọ táwọn lè raise mọ́ tó lè dàbí Mohbad. Ọ̀rọ̀ Mohbad dàbí ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè fún wọn tán ni o. Kò sí irú èèyàn bí Gbẹ́ngà tá a lè raise tó lè dàbí Gbẹ́ngà Adébóyè mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mohbad ṣe rí.
Àfàwọn tí yóò bá máa jọ tí wọ́n á ní ó dẹ̀ jọ o.
ó Dẹ̀ jọ ni o. Ibi tó fẹ́ bẹ̀rọ̀ mi, olóòtú, ọ̀rọ̀ méjì lẹ gbé kalẹ̀ wípé owó ọmọ àwọn náà fi ń wàhálà àwọn.
Owó tó pa tó làágùn fún.
Ìyẹn dé òótọ́ ni. Èmi gbogbo alágbọ́ngbà tí Naira Marley sọ wípé owó Mohbad tóun send sí Mohbad nígbà tó ń ṣiṣẹ́ lọ́dún under record label, gbogbo owó program, gbogbo owó shows, account ìyá Wùmí ló ń lọ. Adẹ̀gbà kan gbọ́ tí Wùmí sọ tó jáde tó sọ pé Mohbad ò lówó l'account.
Bẹ́ẹ̀ni, tó ní placenta kí ló kọ placenta.
Àwọn òde Tó gbọ́ táwọn sọ ń gbà yẹn, àwọn róòpù ara wọn ni.
Bí wọ́n ṣe sọ yẹn.
Wípé téèyàn bá jókòó tó bá ronú ẹ̀ wò pé, ah, báwo ni
èyí ṣe máa tó bí irú Mohbad yẹn
tí ò ní lówó l'account, tí ò lówó l'account, tó ń lọ show, tó ń lọ gbogbo ẹ̀? Naira Marley jẹ́ ká mọ̀ pé ọwọ́ ìyá àyàwó àti àbúrò ìyá àyàwó lówó ń dé sí.
Ah, ìyẹn ló tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé.
Owó iná ni wọ́n fi ń bá bàbá Mohbad ṣe ẹjọ́, owó iná ni wọ́n ń san fún lọ́ọ̀yà, owó iná ni wọ́n ń san fáwọn tẹ́nìkan máa pariwo kiri lórí social media. Ọ̀rọ̀ tẹ wá béèrè tó mú mi gbẹ̀gbẹ̀, ọ̀rọ̀ placenta.
tí Ibi tẹ́ tiẹ̀ gbà lọ́yẹ̀.
Bàbá Mohbad wọn ní àǹfààní sí placenta o. Àwọn tá dẹ̀ sọ fún ẹ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí i, àwọn tá sọ mọ̀ wípé àwọn ti ń tú ara àwọn láṣìírí ni.
Ah, láwọn tí wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ sí placenta.
Wọ́n ti fi yé bàbá Mohbad pé Mohbad kọ́ ló bí Liam.
Ah, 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 ah. Ọ̀rọ̀ tẹ́ sọ náà tó ti fẹ́.
Tó bá jẹ́ Mohbad ló bí Liam, tẹ́lẹ̀ mọ́ pé bàbá Mohbad ni, wọ́n mẹ́kọ̀ọ́ lẹ́tọ̀ọ́ sí placenta.
Ah, ah.
Gbogbo tá ń sọ, spirit Mohbad ti ń kó sí wọn láti máa sọ ìsọkúsọ jáde.
Ah, ah.
Tó máa ń jáde tá ń sọ wípé bàbá Mohbad wọn lẹ́tọ̀ọ́ sí placenta, kò yẹ kí bàbá Mohbad fi ẹ̀kan fi sun ẹkún. Ara àwọn kan tó yẹ ká máa gbámú lọ́wọ́ nìyẹn pé tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yìí ọmọ ọmọ àwọn ni,
Kò yẹ ká sọ bẹ́ẹ̀ fáwọn.
Kò yẹ ká sọ bẹ́ẹ̀ fáwọn. Tó bá dẹ̀ jẹ́ pé ọmọ ọmọ àwọn ní tòótọ́, Wùmí á ti ṣe DNA test.
Ṣé pé òwe ni kinní yẹn jẹ́ fún wọn pé tán bá ní ẹ̀ lẹ́tọ̀ọ́ sí placenta?
Àwọn tó sọ fún wọn mẹ́ pé òwe làwọn pa o. Àwọn sọ ní sọ wípé kì í ṣe ọmọ yín. Àwọn òdẹ̀ mẹ́ pé spirit Mohbad ti kó sí wọn láti máa sọ ìsọkúsọ jáde, ìsọkúsọ náà sọ.
Ìsọkúsọ ni.
Wọ́n ti fọ̀rọ̀ kó bára wọn láti sọ pé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ sí placenta Liam. Ọ̀dọ̀ ẹni tó bá gbé placenta Liam lọ, ó ní bàbá Liam.
Ah.
Wọ́n ní tó gbẹni bá dáni lójú àfigbára ni. Kí ló dé tí Wùmí ò ṣe DNA látijọ́ yìí? Tó bá jẹ́ pé lóòótọ́ abiyamọ gidi ni, tó sì dá lójú pé ló ń bí ọmọ.
Á ti jáde síta pé wà lọ ṣe DNA test. Ètò àfi mú Wùmí jáde tó ń sọ pé kóun tó lè ṣe DNA test ilé kí bàbá Mohbad náà lọ ṣe DNA test.
Ah.
Ṣáà máa wò nígbà yẹn pé Wùmí bàjọ́ ọ̀rọ̀ sàbí kò lẹ́kọ̀ọ́ lé ní láì mọ̀ pé èyí tí ìyá Mohbad ń sọ fún un ló ń sọ jáde.
Torí nígbà tọ́rọ̀ yẹn jáde, ẹ̀rù bá àwọn èèyàn pé ah, àbọ̀mọ̀ yìí ti ẹyẹ òdòdó bà lórùlé o.
Bẹ́ẹ̀ ni àwọn yẹn bẹ̀rù àtẹ lu Wùmí pé áwù bọ́ọ̀lù ni ó ṣe lẹ́nu àti wọn sọ fún bàbá Mohbad pé ká lọ ṣe DNA test ara wọn bóyá wọn ni bàbá Mohbad.
Ṣé òun wà bẹ́ẹ̀ gbọ́ bí Mohbad ni?
Ó rú àwọn èèyàn lójú pé lẹ́nu Wùmí, ṣùgbọ́n bàbá Mohbad ló sọ̀rọ̀ jáde.
Wọ́n lókè àwọn tí mo fi sọ̀rọ̀ ti wá tí Wùmí
Nínú ọ̀rọ̀ ya Mohbad láti mọ̀ pé àwọn ni wọ́n ń sọ̀rọ̀ fún Wùmí. Ìyá Mohbad stick solo láti máa sọ̀rọ̀ báyìí fún Wùmí pé bàbá Mohbad kan kọ́ ló ní Mohbad, látàrí tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mu.
Ọ̀rọ̀ ọjọ́ iwájú.
Látàrí owó náà ń fún yín, èló ni wọ́n ń fún yín?
Ọ̀rọ̀ ọjọ́ iwájú dẹ̀ ni.
Tó yẹ pé ọmọ tó bá wà láyé kò ní san jù bẹ́ẹ̀ lọ fún yín.
Ọ̀rọ̀ ọjọ́ iwájú dẹ̀ ni o.
So tó wá fi mú wọn delay DNA test, wọ́n mọ̀dí tí wọ́n fi ṣe nì. Ìdí ẹ̀dẹ̀ ni pé ó mẹ́rin tó lọ mọ́ kí Mohbad gan tó kú, Mohbad mọ́ èpò nǹkan ló lọ mọ́.
Ní Mohbad fúnra ẹ̀.
Èyí tí Mohbad ò fi lè sọ jáde ni pé láti má jẹ́ kí social media influencer láti fi ba òun lórúkọ jẹ́.
Ṣé mọ̀ pé ń bá lórúkọ, àìmọye nǹkan lá máa mú mọ́ra tá à ní fẹ́ káwọn èèyàn mọ̀.
Àwọn tó mú mọ́ra ni, ṣùgbọ́n gbogbo tó múra kò dùn mọ́ nínú. Ẹ̀rí kò ti mú mọ́ra débi pé ó ti mú dọ́rùn ló ṣe fún ìgbà tá ń padà bọ̀ láti Kòròdú show tánadé tọ́mìlànà tó lóun ọmọ sódò àti ìyá ẹ̀.
Kò dùn mọ́ nínú. Ẹ̀mí ẹ̀ ti ẹ̀mí ẹ̀ ti pín.
Wọ́n bá ti bàbá Mohbad kọ́kọ́ sọ pé Mohbad ti sọ fún orin pé òun fẹ́ ju ọmọ sódò, àwọn sọ pé bàbá Mohbad ò mọ tán sọ mọ́.
Kódà àwọn èèyàn ní bàbá ọ̀nà tí ń ní mẹ́ta nígbà yẹn.
Ipò tí mẹ́ta, ṣùgbọ́n tọrọ wa padà jáde
Wọ́n ṣẹ̀ wá understand pé
látó wá mọ̀ wípé ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ń gbà yẹn, àṣé ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀.
àṣé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Àṣé ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀.
Meanwhile, ẹ ẹ ẹ Mohbad ó ti rí i pé kò sẹ́ni tó lè rojọ́ fún mọ́, kò sẹ́ni tó ń fọkàn tán mọ́ nínú Marlian house, kò sọ̀rọ̀ mọ́, ló ṣe máa ń sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ fún bàbá ẹ̀.
Kò dádì báyìí báyìí o, nǹkan báyìí báyìí ló tún lọ báyìí o, ibi nìkan tó dé dúró báyìí
Nítorí mú Mohbad máa sọ fún bàbá ẹ̀ pé tíyàwó bá dáná fóun tán, ó máa ń fi ògbóró sóúnjẹ fóun. Àìmọye ìgbà tí ó ti sọ fáwọn ọ̀rẹ́ tọ́jọ́ wà ní Marlian house tó jẹ́ pé wọ́n rí nǹkan kan ṣe sí i, ó lè jẹ́ pé wọ́n tún fi ń sọ̀rọ̀ sí gẹ́gẹ́ tàbí ká máa fi ṣe yẹ̀yẹ́. Last birthday tí Mohbad ṣe, tẹ́ bá rí bàtí ó jáde nu yàrá tí wọ́n wish happy birthday, ẹ̀ tán wish happy birthday tó dẹ̀ ń ronú tí ò rẹ́rìn, ó wá dàbí ẹni tó ti rí ikú ẹ̀ lọ́jọ́ ìbí ẹ̀, ó wá dàbí ọjọ́ ìbí fún un. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, lóòótọ́ la máa sọ pé ewé kò lè jábọ́ lára kíkọ́ lọ́ mọ́ mọ̀ sí. Mohbad ti mọ ohun tí ó ṣẹlẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tó ti sọ kalẹ̀.
Ẹwọ ẹ̀gbọ́n tó pè wọlé lẹ́ẹ̀kan tó fi Mohbad wé Jésù.
Wé Jésù.
Tó ní bàbá ẹ̀ Jésù.
Bàbá ẹ̀ kápẹ́ńtà ni.
Kápẹ́ńtà náà ni bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Joseph.
Bàbá Jésù Joseph ni.
Joseph náà tó ní wọ́n ní Jésù ti sọ̀rọ̀ nípa ikú ara ẹ̀.
Kó tó kú.
Mohbad náà ti sọ̀rọ̀ nípa ta rẹ̀. Wọ́n lọ bá kan.
Wọ́n jíṣẹ́ fún ìyá Jésù.
Wọ́n lọ jíṣẹ́ fún ìyá Jésù.
Mary Magdalene pé yóò lóyún.
Yóò bí ọmọ kan, ìyá Mohbad náà.
Wọ́n jíṣẹ́ fún náà.
Wọ́n jíṣẹ́ fún náà.
Ṣùgbọ́n yàtọ̀ bẹ̀ ni pé Mary Magdalene ààrí ní ìyá tí ìṣàbíamọ torí wà tán kan Jésù wà gbélé, ó dúró gbagba síbẹ̀ ní tó sunkún.
Wọ́n ní Jésù jíǹde.
Ṣùgbọ́n ìyá Mohbad kì í ṣàbíamọ.
Wọ́n ní
Inú tòun dùn ní pé òun lówó gbà lẹ́yìn ikú ọmọ tòun.
Wọ́n ní Jésù jíǹde, wọ́n padà wú Mohbad náà dìde. Wọ́n lọ́ba kan ń lépa Jésù.
Jésù, bóyá King Herod ló ń lépa Jésù ni. Bẹ́ẹ̀ náà ni ó ń ṣẹlẹ̀ ní ayé náà. Kí mo fẹ́ fà jáde ni pé àwọn tó sọ pé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ sí placenta Liam, wọ́n ti fọ̀rọ̀ kó bára wọn ní. Torí tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó wọ́n sọ pé lóòótọ́ lẹ́ni kò lẹ́tọ̀ọ́ sí placenta Liam, ta ló wá lẹ́tọ̀ọ́ sí? Ṣebí bàbá ọmọ ló máa ń gbà bí ọmọ. Nígbà tí Mohbad lọ sí, ṣé bàbá Mohbad ló gbà bí ọmọ? Ta ló wá lẹ́tọ̀ọ́ sí? Ta ló gbà á?
Kílẹ̀ míì tẹ́ fi ní kò lẹ́tọ̀ọ́?
Pé kò lẹ́tọ̀ọ́ sí.
Lẹ́ fi sọ pé wọ́n ti fi ilẹ̀kùn múra wọn lọ́wọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn.
Àwọn kọ́nà fi múra wọn lọ́wọ́ o. Spirit Mohbad ló ti ẹnu wọn sọ̀rọ̀ jáde. Àwọn kọ́ ni wọ́n sọ. Olùtẹ̀ báyìí ká gbàgbé pé njọ́ tí ìyá Mohbad release fídíò, nínú ọ̀rọ̀ tí wọ́n sọ kí wọ́n sọ, wọ́n láwọn fún bàbá Mohbad ní ọjọ́ 3.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọjọ́ 3 wọn ò tí ì pè báyìí?
Wọ́n ti ẹ̀ fún wọn, wọ́n fún wọn ní oṣù 3.
Ṣóṣù 3 ni.
Inú mo ní wọn tiẹ̀ kódà wọn fún ọ lọ́sẹ̀ 3.
Wọ́n sọ pé oṣù 3. Wọ́n ní 3 days.
Ẹ just 3 days, 72 hours kan yẹn.
Ṣé 3 days mo ò tí ì pè báyìí?
Kódà ò ti
Táwọn náà bá ti padà gbọ́ ọ̀rọ̀ táwọn náà sọ, wá wò pé èmi ni mo dẹ̀ ṣì sọ báyìí.
Wọ́n wá sọ yẹn tán.
Wọ́n ti máa blame ara wọn bọ̀, kò ṣeé sọ síta.
Ìyẹn náà wá sọ tán.
Látàrí pé aṣọ fake yẹn gan lásán, wọ́n ti fi yẹn rí dínkù ara wọn pé wọ́n ṣe ìyá.
Ah. Àwọn ìyá wa Àwọn ìyá wa lórí ètò yìí, wọ́n rí i pé lẹ́yìn aṣọ yẹn, wọ́n jẹ́ fẹ́ gbọ̀n kankan mọ́.
Kẹ́tẹ̀ wá parọ́ pé bóyá arọ́ tiẹ̀ ní bóyá òótọ́ ni, kẹ́yìn tiẹ̀ wá máṣọ tí oògùn wọn bẹ̀, kẹ́ wá tẹ̀lé bàbá Mohbad pé kẹ́ wá bá wọn débẹ̀, kó yá jájọ débẹ̀, kẹ́yìn náà wá fojú rí wọn ní gan ní àfíjì, ẹ wá máṣọ fake lọ, ẹ wá ń sọ ní ìsìn. Meanwhile, olóòtú, ẹja wo ọ̀rọ̀ yìí dáadáa o. Ìjà ọmọ tí bàbá Mohbad ti ṣe fún ẹni tó jíṣẹ́ fún ọ bí wọ́n ti rí bí onírọ́
lásìkò ìgbà yẹn.
lásìkò ìgbà yẹn. Nítorí kí ni nǹkan kan ṣẹlẹ̀ ní Accra yìí bíi ọdún 10 sẹ́yìn àbí bíi 12 years ago sẹ́yìn, olóòtú. Ibẹ̀ mo ti wá pé bóyá bàbá Mohbad ti lè rí ẹni yẹn, ẹni tó jíṣẹ́ yẹn, bíi òpùrọ́ èèyàn, bíi aláìdáa.
Kì í ṣe bí wọ́n sọ pé oríran ni.
Wọ́n jíṣẹ́ fún ẹni tó jọ̀rẹ̀ wa kan ní Accra pé
Mo dẹ̀ mo dẹ̀ mú aṣọ wá, mo dẹ̀ mú aṣọ tó ní kí n mú wá, mo dẹ̀ mú wá fún ẹ. Síbẹ̀síbẹ̀ ọmọ ìṣe ibo ló ríran ni.
Wọ́n jíṣẹ́ fún ọ̀rẹ́ wa ẹni, olóòtú, níṣẹ́jú gbogbo wa ló ṣe jíṣẹ́ fún ipe báyìí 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 báyìí, tó bá fẹ́ lu àlùyọ́bí tó wà, kó sì ní ààwẹ̀ funfun ọjọ́ 3. Wọ́n jẹ́rú iṣẹ́ ìkan náà fún nígbà tó lọ sẹ́kọ̀ọ́, olóòtú. Àṣé ọ̀rẹ́ wa ńgbà tó sí rẹ̀ mọ́lé, olóòtú, àṣọ rẹ̀ wa ń jẹun. Nígbà tí ọ̀rẹ́ wa parí àwẹ̀, wọ́n lọ́dún kan kọjá, ọdún kejì kọjá, ìyá ọ̀rẹ́ wa ó wà lọ ń bú pásítọ̀ pé ẹ ṣé bẹ́ẹ̀ yìí lẹ jíṣẹ́ pé báyìí báyìí pé ìtẹ́ rí ni, tó wá dẹ̀ ti gbà wẹ́ pé nǹkan báyìí la ipa pẹ̀rẹ̀ tá a mọ̀ rí ni, kí ló dé tá a rà pẹ̀rẹ̀ á jẹ́ pé Ẹ ṣe oníṣẹ́ Ọlọ́run.
Ó dẹ̀ gbàwẹ̀. Ó dẹ̀ gbàwẹ̀, kódà ó gbàdúrà ẹni tó gbà lọ.
Pé òun gbàwẹ̀.
Kò jẹ́wọ́ pé
Àwa ọmọ tí pásítọ̀ ẹ ṣe bóyá àdúrà náà ló lọ gbà o. Olóòtú, àjókòó náà lọ́rẹ́ wa ẹ lọ jẹ́wọ́ pé ní tó ń ṣe ń jọ òun ò gbà wẹ̀ o, òun kẹwàá nílé lòun sùn lòun ń jẹun.
Ọ̀rẹ́ yín jẹ́wọ́.
Àwa bá wípé kí ló dé tó wá jẹ́ kí màmá ẹ rí òjíṣẹ́ Ọlọ́run yẹn bíi èèyàn aláìdáa? Ibẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ mi jáde pé ìjà mọ tí bàbá Mohbad ti bá òjíṣẹ́ yẹn fà bí bóyá kò tiẹ̀ wá gbàgbọ́ ní òjíṣẹ́ yẹn mọ́. Ṣé kó òjíṣẹ́ yẹn wá jẹ́ fún bàbá Mohbad ni ipe ikú wà lórí ọmọ?
Wọ́n dẹ̀ mú aṣọ lọ.
Báyìí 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 ni kẹ́ ẹ ṣe. Wọ́n dẹ̀
Wọ́n mú aṣọ lọ, ọmọ dẹ̀ tún kú.
Ọmọdé tún kú. Bọ́dẹ̀ bí wọ́n ṣe sọ tó máa ṣẹlẹ̀ náà ló dẹ̀ padà ṣẹlẹ̀.
Kódà wòlíì yẹn gan sìn.
Kò sórí stage, kò sí nínú accident o, inú ilé náà ló padà kú sí. Wọn ìyàwó dẹ̀ wà ń bẹ, àwọn àbúrò wà ń bẹ, wọ́n gbé wọn fún wọn nù pósí, wọ́n ṣe ọ̀rọ̀ mọ́nú pósí. Báwo ni reaction bàbá Mohbad yóò ṣe jẹ́ sí wòlíì yẹn?
Nígbà yẹn.
Wọ́n á rí bí oní.
Wòlíì yẹn sìn á máa yin Jésù lógo pé kódà yóò ti pe bàbá Mohbad.
Wọ́n á rí bí onírọ́ngbà yẹn já tiẹ̀ mọ̀ bóyá bàbá Mohbad ti ti ara wòlíì gan kọsẹ̀. Torí bàbá Mohbad ti bìlí ipò ọ̀rọ̀ iṣẹ́ tó jẹ́ fóun, nǹkan kò ní ṣe ọmọ. Bí alátàrí iṣẹ́ tó jẹ́ fún bàbá Mohbad, táwọn obìnrin pé aṣọ táwọn ti gbà, wọ́n ti bá wọn ṣàdúrà sí ní bàbá Mohbad ní fi ọkàn balẹ̀ láṣẹ sọ pé bàbá Mohbad ò káràmásìkì ọmọ nígbà tí wọ́n ń búlé ọmọ mọ́.
Àwọn rò pé àwọn ti parí iṣẹ́ yẹn.
Nígbà àdúrà ti gbà.
Pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Láì mọ̀ pé ìyá ọmọ gan ló gbẹ́ sáré ọmọ sílẹ̀.
Ah, wàhálà rèé.
Ẹ wá wò bàtí à ń jẹ́wọ́ ọ̀sẹ̀ tó kọjá ní àwọn à ń jẹ́wọ́ pé mo mọ̀ọ́mọ̀ fún láṣọ fèkì ni.
Ẹ̀yin aráalé, níta mú wá ọ̀rọ̀ placenta tí bàbá Mohbad sunkún jáde ńgbà yẹn pé wọ́n láwọn ò lẹ́tọ̀ọ́ sí ayé bọ̀bọ̀ ní òwe náà ń pa fún bàbá Mohbad.
Kọ́mọ̀tì ẹ̀sùnkún mọ́, ẹkú ìsọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, ẹkú ìsọ̀rọ̀ wọn.
Ẹ gbọ́, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ sí placenta yẹn àbí wọ́n tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí? Bàbá Mohbad ló ya àwọn lẹ́nu pé ṣé bí bàbá ọmọ ló lọ́mọ.
Torí ẹ̀yin Yorùbá lè máa ń kórè pé kákú ní kékeré kó yẹ ni.
Ó sàn ju ká dàgbà.
Ó sàn ju ká dàgbà ká dúró dáadáa lọ. Mohbad kú ní kékeré, ó yẹ Mohbad.
Ah, wọn gbọ́dọ̀ ni wọ́n fẹ́ ṣe òkú Mohbad.
Ó yẹ Mohbad, gbogbo àgbáyé náà ti ń gbọ́ Mohbad, ó yẹ Mohbad. Àwọn kan sì ń bẹ lọ́dọ̀ ti dàgbà síbẹ̀ téèyàn ti ẹ̀ mọ̀ wọn.
Tí pé àgbà àyà ni, àgbà àyà ni wọ́n dà.
So bàbá Mohbad kò yẹ ká máa sunkún torí pé èèyàn Ọlọ́run ni wọ́n. Wọ́n ti tẹ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé nínú ohun gbogbo ká ṣá máa dúpẹ́. Ó yẹ Ìta sọ fún ẹ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí placenta Liam, ó yẹ kó tí máa mọ̀ ẹ́ pé òótọ́ ti ń farahàn náà ni.
Ká ṣá máa dúpẹ́.
Òótọ́ farahàn.
Ó tó ti farahàn ní tó bá ti ní ẹ̀ lẹ́tọ̀ọ́ sí, ó ti fi eyín pé Mohbad kọ́ ló ní ọmọ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká kọjá wá sí ọ̀dọ̀ yín o. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa placenta yẹn, ká jọ sọ, ká wá sọ́dọ̀ ẹ̀yin tí ẹ jẹ́ ìyá wa, ẹ̀yin bàbá wa, lórí ọ̀rọ̀ placenta.
Ṣé bí àwọn Wizkid bọ́ ṣe máa ń gbọ́mọ wọn jó lórí social media, bí Davido ṣe máa ń gbọ́mọ jó lórí social media, ṣé bẹ́ẹ̀ ni Mohbad ṣe ń gbọ́mọ tiẹ̀ jó lórí social media? Mohbad ò gbọ́mọ ẹ̀ dárí rí kínú ẹ̀ dùn rí, látàrí pé ó ti mọ̀ pé òun kọ́ ló ní ọmọ, ṣùgbọ́n gbogbo tó fi ń pamọ́ ni pé káwọn social media influencer kan mọ̀ ní agbára lórí òun.
Ká má lórí ọ̀fẹ́ yẹn.
Láti ba ihun tóun tó bọ̀ jẹ́, torí nǹkan tó ọmọ ìfẹ́ gbé jáde, immunization tó fẹ́ gbé jáde á ju ògo dàgírì lọ. Ihun tó fẹ́ gbé jáde òun ló ṣe jẹ́ pé gbogbo àwọn tó rí lọ́rẹ̀ẹ́ nínú music industry, tóun rí wọn lọ́rẹ̀ẹ́, àwọn ò rí lọ́rẹ̀ẹ́. Àwọn rí bí threat ni epe Mohbad tó ń bọ̀ yìí, ògo á ju tiwa lọ.
Ẹ jẹ́ káwọn ìyá wa ó sọ̀rọ̀. Hello ma.
Hello Alhaji, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Mọ́mí wa, ẹ káàbọ̀ o, ẹ màmá ṣeun.
Ẹ ṣé o, God bless o. Mo kí ayé bọ̀bẹ̀, ayé gbangba, ayé máìtì o, olórí láàfin. Ẹ jọjọ́ ìjọ wo lólórí máa kí ìlú mi o?
Ah, ìlú ẹ mà sọ pé ọmọ India ní lẹ́ẹ̀kan, ẹ mà sọ.
Bangladesh, Bangladesh ni mí o.
Ah, mọ́mí wọn lórí kì í bẹ́ẹ̀ mọ́. Àfi tí bàbá ṣe tòpóntò pọ́ntò pọ́ntò tọ́ntọ́ kì í kí.
Okay, ma adopt ìlú tí. So ẹ jọ, ẹ bá mi kí ìràwọ̀ o.
Kábàáyé kí.
Ìràwọ̀, mo ṣe pé ẹ̀gbọ́n ràwọ̀ rí.
Ah, ojú ọ̀run nìra ọmọ ń gbé mọ́mí.
Star ni wà, ìràwọ̀.
Ok, ah. Ìlú wo nìra wọn wà?
Ah, ó wà lẹ́gbẹ̀ẹ́ Ṣakí.
Ah, ìràwọ̀, ah, ok, ẹ ti.
Ó ti di ṣíṣe.
So ẹ̀gbọ́n ràwọ̀ rí. Ah, Aláàjì, ẹ má dojú tì mí o.
Ah, ọ̀dà ẹ wá jẹ́ ń parọ́ kálíbà blẹ́ndì rọ̀ yẹn náà kí ẹ jẹ́ ń parọ́ mo rí nígbà yẹn mà.
Agbábẹ́ kọjá.
Mọ̀kàn máa ń drive gbàgbé kọjá.
Google ẹ̀.
Ah, ah, Ìràwọ̀.
Ó wà lórí Google. Ìràwọ̀ sí àgbẹ̀ síta fún yín.
Ah, ìràwọ̀, ó ti tán.
Àwọn sọ local government á jẹ́ gan.
Ah, ah, ìràwọ̀.
Ẹ ṣe gan. Ọmọ òkè ni mí, ọmọ oko ni mí, ará òkè ni mí.
Ìràwọ̀, mọ́mí, ìràwọ̀ wà mí.
Ṣé ẹ gbọ́? Aláàjì, ẹ lọ ṣọ́ra yín o.
Ah, ẹ má bínú wa, mo ti mọ̀ bẹ̀, mo ti mọ̀ bẹ̀, mo ti lọ sí ìnáwó bẹ̀ rí, ẹ jẹ́ ń parọ́.
Ẹ ṣe gan.
Yes ma, a máa kí ibẹ̀ tó ibẹ̀ la máa kí lọ́la.
Ok, Ọlọ́run á fún wa ṣe, ẹ ṣe gan.
Yes ma, ẹ ṣe mọ́mí.
Ṣe rí nǹkan tẹ́ ní ká dá sí? Ẹni ṣé wọ́n lẹ́tọ̀ọ́ sí placenta àbí?
Bẹ́ẹ̀ ni, bàbá Mohbad ni wọ́n dẹ̀ bóun fàǹgbà yẹn pé àwọn ò lẹ́tọ̀ọ́ sí, àwọn wà rò pé ah.
Of course, wọn ò lẹ́tọ̀ọ́ sí.
Ẹ ṣeun ma.
Bí Ají Gbangba ṣe sọ, Ají Mighty.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Nǹkan tó bá yẹ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí ni ẹ̀ wọ́n ní ẹni tó lẹ́rú òun ló lẹ́rú.
Òun ló lẹ́rù.
Bí mo dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ rí i pé ìmọ́lẹ̀ òun ni first ọkùnrin ní family yẹn. First ọkùnrin ní family yẹn, first ọkùnrin yẹn wá bímọ. Ibùn nǹkan tó bá yẹ pé nídìílé tèmi tí mo ti wá tóyún, first ọkùnrin wa tó bá ilé bàbá wa, ilé bàbá wa ló ti wọ́n ti máa sọ lórúkọ. Agboolé wa tá a ti wá wọ́n ti máa sọ lórúkọ. Tó bá dẹ̀ máa sọ lórúkọ o, ìlàsà ló máa jẹ́ ní obìnrin yẹn máa jẹ́ for 7 days. Mi ò bóyá mọ nǹkan tó ń jẹ́ ìlàsà. Ìlàsà tí ò sí iyọ̀, kò sí anything, ọbẹ̀ funfun ni ló máa fi jẹ ọkà dúdú good 7 days.
Àwọn èèyàn máa bẹ̀rù àti bímọ fún wọn lọ́dọ̀ yín bẹ̀ yẹn.
Ṣẹ́rẹ́ rí nídìílé mi ẹ́ tí n bá fẹ́ yín sí aláàjì, tí ikú mi bá wá látọ̀dọ̀ yín, níjọ́ tó bá ń ṣe 40 days, oníṣẹ́ kò ń ṣẹ̀yìn ọmọ kan.
Mọ́mí, ẹ lè pé tó bá wá látọ̀dọ̀ ẹ̀ àti pé ẹ̀yin kò tiẹ̀ lè kú sí iná, ẹ̀yin kò tiẹ̀ lè kú sí ká mọ̀ rẹ̀ pé kí n dé ọ̀dọ̀ ẹlòmíì lẹ́yìn kò máa kọjú sí i.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì tó bá wá látọ̀dọ̀ ẹ̀ tó bá ṣe 40 days, ẹni yẹn ni ọkùnrin yẹn náà máa gbé ló máa fò sọ́lẹ̀.
Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin náà ni tó lọ fẹ́ lòmíì, tó bá yẹ pé ọkùnrin náà ló lọ fẹ́ lòmíì, tí ikú ẹ̀ bá wá látọ̀dọ̀ ìyàwó ẹ̀, torí gbogbo eléyìí tí
Tá a ṣe ń fà yìí.
Tá a ṣe ń fà yìí, 40 days sí mi mú kan sọ ní o, 40 days sí ìmọ́lẹ̀. Ẹnikẹ́ni tó bá jẹ́ ìyàwó ẹ̀, 40 days yẹn náà lòun náà máa jẹ́ lọ́wọ́ nípè ohun ó lé wa ni. Sọ ọkàn mi balẹ̀ ṣé nígbà tí mo fọkàn mi, ọkàn mi balẹ̀ pé wẹ̀ kò lè ṣe mí ní nǹkan kan, bùkọ́ tó bá ṣe mí ní nǹkan kan, ẹjọ́ ń lọ ni.
Tòun ti rìn ló ń lọ, tòun ti rìn.
Sọ àjọ ń lọ ni. Sọ wọ́n sì wípé bàbá ìmọ́lẹ̀ tó yẹ yín, ọmọ ẹ̀ kọ́ ló lọ́mọ. Ó tọrọ ní ká má sọ̀rọ̀, ó dẹ̀ ti fi hàn ọ̀rẹ́ jì iṣẹ́ mọ̀. We don't kò sẹ́ni kankan tó láti sọ eléyìí fún wa. Tó yẹ ìyàwó ìmọ́lẹ̀ ti fi hàn wáyé pé òun kọ́ ló ní ọmọ yẹn, bíkọ́ tó bá yẹ pé òun kọ́ ló òun ló lọ́mọ kí yẹn tó lẹ̀ dá lójú. Alájì wọn lè máa fi ìlọkulọ̀ lọ̀ mí, èmi náà ní dignity now. Kó máa fi lọ̀ mí kí n fúnra mi sí pé ipò wù mí, kẹ́nìkan máa wá yọnu sí mi lára, kó máa yọnu sí ọmọ mi àkọ́bí mi lára.
Ẹ ti máa fìbínú gbé ọmọ yẹn lẹ̀ ti pẹ́pẹ́ yẹ gbẹ̀gbẹ̀gbẹ̀ lọ sí autopsy tàbí kílẹ̀ ń pe ti bí DNA.
Alájì, má ti lọ bá bàbá ọkọ mi pé ẹ̀wọ̀ bàbá, èmi ò fẹ́ ìdílé wa àfẹ́wọ̀ sí. Ọmọ yìí rèé, ẹ lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, but kò dá òun gan lójú. Òun ló fọ ẹ rí pé tí máa sọ̀rọ̀, máa sọ pé we don't hate you, abiyamọ ni ẹ rí pé máa sọ all the time. But tó bá yẹ kó ti ṣe what is need from the beginning, kò sẹ́ni tó wọn máa fà á left and right, but òun gan ló ti ta rẹ̀ síta. Tí ó ti fi hàn yí pé ọmọ tó gbé dání kì í ṣe ọmọ mọ́lẹ̀. Number one, ibi wọn mọ̀ ibi tó ń sibi sí. Ibi is very very important nílẹ̀ Yorùbá. Tó yẹ yín, ilẹ̀ Yorùbá is very important. Tó tún wá jẹ́ fọ́sọ̀ ọkùnrin ẹjọ́ tó lórí mo fẹ́ béèrè gan pé ìgbà tó fẹ́ sọ Liam lórúkọ, ṣé lè bàbá ọlọ́ba náà ti sọ lórúkọ? Ta ló fún lórúkọ? Tí gbogbo family wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ mi sì, gbogbo family ní láti Nàìjíríà ló ti fẹ́ lórúkọ, àwọn tó lè wá wá. So ta ló fún Liam lórúkọ? Ṣé bàbá ẹ̀ wà ń bẹ̀? Kí ni kò tó ṣe? Ṣọ́ọ̀ṣì òun lé wọn ṣọ́ọ̀ṣì ẹbí ẹ bá wà bèrè lọ́wọ́ bàbá wọn ò ṣe é.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájé ó bùgbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹ̀bẹ̀ kárí ayé.
Tó ẹ máa bọ́ ọ̀rọ̀ ayé gbẹ̀gbẹ̀.
Ẹ nípa ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa ọ̀rọ̀ ibi ọmọ kò ṣe bí ọmọ tí màmá wa náà ń sọ kí tó di pé ìgbéjà, wọ́n ní pé nílẹ̀ Yorùbá, ibi ọmọ ó ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Lóòótọ́ sí ni, táwa Yorùbá náà sì mọ̀ ètò àfi di pé bàbá Mohbad ò mọ ibi tí wọ́n rí ibi ọmọ ń sí, tí Mohbad jẹ́, ó dẹ̀ jẹ́ ọkùnrin àkọ́bí bàbá yìí, nǹkan tó burú jáì ni. Nígbà tó wá di wípé wọ́n á jáde tán, wọ́n sọ wípé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ sí placenta ọmọ, kì í ṣe kó tó kó pa bàbá Mohbad lẹ́kùn gẹ́gẹ́ bí àwọn fi oró ọmọ dá wọn ni. Wọ́n ti fi yé bàbá Mohbad nìyẹn wípé Mohbad kọ́ ló ní ọmọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Wọ́n ti fi yé bàbá Mohbad nìyẹn. Àwọn tó dẹ̀ sọ̀rọ̀ mọ́ ẹ pé àwọn fi ọ̀rọ̀ kó bára wọn ni, nítorí pé irú ọ̀rọ̀ tí wọ́n sọ pé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ sọmọ, ìgbẹ́ ni bàbá Mohbad wà jáde tán pé ókè, àwọn fẹ́ ṣe DNA test ọmọ. Ibẹ̀ làwọn ti ní lárí dájú pé àwọn kọ́ làwọn ní ọmọ. Èmi ẹ̀dọ̀ bẹ́ẹ̀ pé ẹnìkankan lè dá wọn lọ́wọ́ dúró pé wọ́n lè ṣe DNA test sọ Liam láti mọ̀ pé ọmọ àwọn ni, kì í ṣọmọ àwọn.
Torí kí bàbá Mohbad sọ pé ó léwu láti gbé ọmọ àlè wá sínú ilé àwọn. Ìdí tó dẹ̀ fi sọ pé ó léwu, ó lè jẹ́ látàrí pé wọ́n fẹ́ jẹ́ kọ́mọ ọlọ́mọ kán dẹ́mi ẹ̀ légbodò. Ó bẹ́tà kí yẹ tètè jẹ́wọ́ kó tó di pé wọ́n á gbé ọmọ wá sínú ilé àwọn. Ó lè jẹ́ pé olóró kan tó ń ṣe lé wọn àbí tó ti ṣe
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ jẹ́ ká mọ̀ tí rédíò yẹn bá ti padà o.
àbí tí wọ́n ti ṣe.
Ìròyìn tó fi tó wa lọ́wọ́ ni pé wọ́n lórin nìkan làwọn ń gbọ́, bẹ́ẹ̀ tí wọ́n ti inform wa, àwọn Google ti inform wa, wọ́n dẹ̀ tó jẹ́ ká mọ̀ pé àwọn ti dá padà ń sìn. Tó bá jẹ́ pé ẹ ti ń gbọ́ wa, níta fún àwọn pé ẹ ti ń gbọ́ wa ni pé ẹ lè continue láti máa bá wa dá sétò padà báyìí báyìí báyìí. Tó bá jẹ́ pé ó ti padà lápá ọ̀dọ̀ yín, tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ lè continue. Ojú òpó yẹn ti wà ní ṣíṣí padà. Ẹ continue láti máa dá sétò, láti pè wá wọlé, ká lè mọ̀ wípé ẹ ti ń gbọ́ wa padà. Ẹ máa bọ́rọ̀ wáyé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun olóòtú. Tí wọ́n ń bá bọ̀ náà ni pé bàbá Mohbad, wọ́n lè jáde tán nísìsiyìí kí wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe DNA test ọmọ. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ wípé wọn ò lẹ́tọ̀ọ́ sí láti ṣe lọ ṣe DNA test Liam.
Kò sẹ́ni tó lè sọ pé wọ́n lẹ́tọ̀ọ́.
Wọn ò lẹ́tọ̀ọ́ láti lọ ṣe.
Ẹ̀hẹ́n, ó ti padà. Ọ̀rọ̀ mọ́mi wa ti ń continue. Mọ́mi, ẹ̀ continue ọ̀rọ̀ yìí mà.
Ẹ ó ti padà, ó kàn lọ lẹ́ẹ̀kan ni mo dẹ̀ ti ń try láti pè é náà, kò wá wọlé.
Bẹ́ẹ̀ ni mà.
Network ni.
À ń gbọ́ yín mà.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ sọ bí mo ṣe ń sọ lọ, ó ti fi hàn yí pé àwọn ọlọ́ba kọ́ ló ní ọmọ yẹn. Because tó bá yẹ pé àwọn náà ní from the beginning, tó yẹ yín, gbogbo nǹkan tá à ń sọ yìí kò ní àní ní láti sọ. So àwọn kan náà ní ọmọ, but ó wá kù sí ọwọ́ Wùmí, ọwọ́ Wùmí ló kù sí ń sìn láti fi wẹrẹ ẹ̀ mọ́. Gbogbo ẹnu tí ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ sí lára jù. Ṣẹlẹ̀ rí pé nǹkan tó ń ṣe yìí, ó máa fi ó ti pọ̀, ó máa kó bọ́ ọmọ yẹn lọ́jọ́ iwájú.
Ẹ ọmọ ọlọ́mọ.
Ó máa kó bọ́ because ọmọ ọlọ́mọ, ọmọ kékeré tí ò mọ anything, wọ́n ti yọ ẹni sọmọ yẹn lára jù. Ṣẹlẹ̀ mọ̀ pé ẹnu wa yìí, àmọ́ nǹkan tó wà níbẹ̀. Àwa sọ̀rọ̀ bí òbí, àwọn kan wà jẹ́ pé ẹnu wọn tó bá fi sọ̀rọ̀ sí ọmọ, ọjọ́ iwájú lèèyàn máa tó rí effect ẹ̀ lára ọmọ yẹn. Tó yẹ yín, ẹni tí ò bá dẹ̀ máa dúró àgbà dáadáa, tí ò lè máa lose, kó máa bound àbí kó máa pín irun ẹ̀ ní 5 days, five times in a day, ó máa hàn lára ọmọ yẹn. So ọmọ yẹn gan lèmi wà worried fún. Tó bá yẹ pé mi ni Wùmí, tó yẹ yín, èmi ṣe rí, ah, mo lè sọ fún yàrá hate Wùmí, abiyamọ ni mí, mo lóbìnrin mi ìjẹ́sẹ́ tí nǹkan tó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí ọmọ tèmi.
Bẹ́ẹ̀ni.
Tó lèmi tó bá yẹ pé mi ni Wùmí, ẹ pa ìtìjú tì. Mo ti sọ lórí program yìí tẹ́lẹ̀ pé kò sí nǹkan tó ń bọ̀ látòkè tí yóò gbà.
Tílẹ̀ ò gbà.
Sórí tó bá sòótọ́, bẹ́ẹ̀ ni, tó bá sòótọ́ lẹ́yìn tó gbọ́mọ yẹn lọ tó lọ ṣe, tó mo bá jẹ́ tí mo bá, it's not ending of the world. Wùmí, I'm telling you the truth.
Tó bá dẹ̀ mọ̀ pé àwọn kan náà ní, o lè kúkú jẹ́wọ́ pé ẹ̀yin kọ́ lẹ ní o, ẹ gbàgbé DNA.
Àwọn tó sì máa láìpẹ́ sí máa bẹ́ẹ̀ ni, honestly, àwọn tó sì máa láìpẹ́ nínú nǹkan àwọn tá à ń sọ̀rọ̀ yìí, a sì lè máa pray fún ẹ ní kọ̀kọ̀. Tó yẹ yín, a sì lè máa pray fún ẹ. Èèyàn sórí, èèyàn kì í fi sára kó, èèyàn kì í fi tìjú kárùn. Ọjọ́ iwájú ọmọ yẹn lèmi wà after, torí tó bá yá nísìnyí, ọmọ yẹn náà máa fi wọ́n ti nílẹ̀, wọ́n ti fi mark sí lára already. Àti bàbá yẹn dẹ̀ sọ nìyẹn pé torí ọjọ́ iwájú, àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ sí Nàìjíríà tí Ọlọ́run lè bá wa tún ṣe, kó jẹ́ pé ọmọ yẹn bóyá ó fẹ́ jẹ́ ìkan nínú àwọn gbòógì Yorùbá tó máa mú kalẹ̀, tó máa ní ìgbà yẹn ní gbogbo ẹ̀ máa rú síta.
Tó máa túlù ṣe.
Ṣé mọ̀, àwọn èèyàn òde kí ń gbàgbé ọ̀rọ̀. Àwọn Yorùbá ń gbàgbé ọ̀rọ̀, wọ́n máa tú síta ni, wọ́n máa tú síta. So èmọ̀ bẹ́ẹ̀ sì Wùmí, tó bá ń gbọ́ mi under this program, do what is needful. If you really love that boy, like you say you love that boy, tó ń pariwo síta, ọmọ mi kọ́ máa kọ́ tó ń ṣépè fún bàbá ọkọ ẹ̀, if you really love that boy, you will do what is necessary for that boy to survive, to survive. Gbọ́ ọmọ lọ sọ́lọ́mọ tó bá mọ̀ pé kì í ṣọmọ wọ́n síta. Ah, ọmọ yìí yìí kàn ń ṣọmọ tí yín o, kàn ń ṣọmọ yín, sọ ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Ẹ gbàgbé DNA o.
Ọkọ lọ ṣe test. Lẹ́yìn tó bá dẹ̀ ṣiṣẹ́ test tí o bá kí n ṣọmọ, it's not ending of the world. Nobody will hate you. Alaba will not hate you, but wọ́n á fi mọ̀ ọ́ tọ́ ni pé okay, that is chapter yẹn ti close. Okay, káwá wá chapter tó pọ̀ ọmọ, nǹkan tó pọ̀ ọmọ wa. And that's it.
Àbí o.
Ìwọ gan lè tún gba wa. In fact, wàá rí àwọn tó tún máa support yẹ ju bó ṣe ń ṣe yìí lọ, torí gbogbo àwọn tó support yẹ, wọn ò tọ́ ẹ sọ́nà tó dáa. So kọ́tẹ́ mi kọ́ máa èmi pẹ̀lú abiyamọ lèmi ṣe ń bá Wùmí sọ̀rọ̀ ńsìn. Mo mọ̀ pé ó lè má gbọ́, ó dẹ̀ lè gbọ́. That is fine. Tó o bá gbọ́, tó o
Ń gbọ́ wa o.
Ẹ̀yin ti sọ ti yín.
bá gbọ́, wọ́n ní ìgbẹ̀yìn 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 ló máa ń dun olókùn àdá.
Bẹ́ẹ̀ ni.
Tó bá gbọ́, fine, it's for your own good. Tó bá dẹ̀ gbọ́ náà, fine, it's for your own good. You can choose. But bàbá Mohbad, Gbogbo ọgbẹ́ tẹ dá sí wọn lára, Ọlọ́run ló máa bá wa wẹ ọgbẹ́ yẹn lára wọn.
Ẹ ṣe mọ́mi.
Ó lè má tán, but Ọlọ́run á fọwọ́ kàn wọ́n. But justice for Mohbad continue.
Ẹ ṣé mọ́mì.
So tó bá wù ẹ́ kò lọ ṣe, tó bá wù kó bá ṣe. Then nípa ti test, ṣé wọn kí mo ti sọ tipẹ́tipẹ́ wípé Mohbad ibi tó wà yìí, kó lọ ṣe private one. Ẹ bá sọ fún daddy Mohbad, máa mọ́ mi ṣe pẹ̀lẹ́ kan, ẹ jẹ́ kó lọ ṣe private. Mo sọ fún yín pé Èkó, Lagos, bàbá wo Sanwó-Olú yẹn, mi ì trust wọn, mi ì trust ìgbà ẹ̀mẹ̀ regime wọn. Mo ti sọ bẹ́ẹ̀. Ẹ wo gbà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ṣé arójútu ẹ̀. Mi ì trust Sanwó-Olú. Ẹ má bínú o, uncle mi Sanwó-Olú, ẹ má bínú, èmi kàn ń sọ ni. 5 months now, ah, rí result. Ẹ sọ fún daddy Mohbad, tó bá yẹ pé ká dáwó, wíwí dáwó, ẹ lọ ṣe private wọn ká lè mọ ibi tá à ń lọ. Kódà tó bá dẹ̀ pé wọ́n lè ṣe, kó lọ bá bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ipò òkè, this is the kìíní sí. Tó bá lọ fẹ́ gbọ́mọ yẹn, kó má sọ fún anybody, kó lọ gbé kúrò lẹ́kọ̀ọ́, kó gbé lọ sí Àbújá, kó lọ ṣe kó tó máa ṣe, ká lè mọ next thing to do. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè. Ẹ ṣe gan, ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣe mọ́mì wa. Ẹ ṣe mọ́.
Ẹ kálẹ́, Alhaji Kọ́lé Hamzat.
Ẹ màmá ká lẹ́sà.
Ẹ kálẹ́, ẹ kú àtàárọ̀.
Mo fẹ́ sọ orúkọ mi fún, ṣé mo lè sọ fún yín sà?
Kò sí wàhálà sà.
Orí ẹ̀ ń bá wa tún dé lórúkọ.
Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Yà, ayé bọ̀bọ̀, mo kí yín o, mo like outfit yín lálẹ́ yìí àti fìlà yín.
Ẹ ti rí i.
Ah, mo ti rí i. Mo dẹ̀ kí àǹtí wa Àdìfẹ́ Eléwì náà.
Pátápátá là ń kí yẹn ṣe.
Ah. Tó ọ̀rọ̀ rẹ o.
Ṣe rí ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ yìí, ó lọ fà gan o. Ó ti kọjá ojú táwa QH radio member family ta fi ń wò ó. Mo listen sí show Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ní ọ̀sán yìí. Ó ní ó pe commissioner of police on live. Ìyẹn kọ́kọ́ blast ẹ̀ ní pé òun ò ní time. Sọ̀rọ̀ mi yé yín?
À ń gbọ́.
Ok.
Now, nígbà tí ìyẹn blast ẹ̀ tó àwọn wò pé kí là ń sọ, kí ló ń sọ, ìyẹn ṣáà cut phone. Ó wá pè lọ́wọ́ àwọn cabinet tó wà nù kí ni pé ṣé kóun fún ní second thought, ṣé kóun pè padà. Àwọn ẹni àpé ẹni tó blast ẹ báyẹn pé kó má pè padà wá nínú pé èèyàn máa ń try nǹkan ni. So ó wá fún máa ẹ ní some minutes, ó wá pè padà. So ìyẹn wá pick, wọ́n ṣàjọ sọ̀rọ̀, ọkọ̀ bẹ̀yẹn sọ pé kó má bínú pé òun fi prove arrogant. So yẹn ṣe wá calm. Ó wá pè lọ́wọ́ yẹn pé nígbà tó ń wá sí Èkó, òun lo a week, pé inú week tóun lò yẹn ṣe wà pẹ̀lú mi.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Ó wá ó ní nínú inside inú station tí incident yẹn ti ṣẹlẹ̀, pé right source from inside, pé ó jẹ́ kó yé àwọn pé àwọn lọ bá Lagos State governor pé kó finance owó tó máa fi ṣe autopsy, tó máa fi gbé lọ sí abroad lọ ṣe kíní kan college tó lọ́ fẹ́ ṣe, pé Lagos State government dẹ̀ ti wọ́n dẹ̀ ti approve owó yẹn, pé òun wàá mọ̀ bóyá àwọn tó wà ní ìcháàjì kìíní yẹn ní àyínú ní police yẹn o, pé bóyá wọ́n ti wá gbé kìíní yẹn lọ, pé ìyẹn ni òun ò lè sọ.
Ìyẹn ta ló sọ yẹn?
Bẹ́ẹ̀kẹ́tẹ́ gógógógógógó.
Ok.
Ló ó sọ fún commissioner of police yẹn bẹ́ẹ̀ yẹn wípé research tóun ṣe nígbà tóun wá sẹ́kọ̀ọ́ ní from inside station yẹn, but kò mẹ́gbẹ́sọ̀ tó sọ̀rọ̀ yẹn fún pé from reliable source nínú station yẹn, igbó sọ fún òun pé Lagos State governor ti approve owó tó wọ́n lọ fi ṣe autopsy yẹn ní abroad, pé but òun àmọ́ bóyá àwọn ọlọ́pàá tó dé sí, bóyá wọ́n ti approve ẹ̀ or not, bóyá wọ́n ti lọ ṣe or not, pé ìyẹn ni òun ò lè sọ. So wọ́n sọ fún commissioner yẹn pé kó jọ kó bá wọn look into it, because ìgbà tí PRO máa sọ pé PRO sọ pé Lagos State government ló wà ní ìcharge kínní yẹn báyìí, pé kò sí lọ́wọ́ àwọn ọmọ pé, but from inside pé wọ́n sọ fún òun pé Lagos State governor ti approve owó náà fi ṣe autopsy yẹn. Sọ pé kí yẹn jọ yẹn wá lóye pé kó wá wọ́n rí pé kó fóun títí di 9 o'clock lọ́la, pé kó come back, òun á ṣe findings. So nǹkan tí máa yẹn bá dé nìyẹn.
Ṣe ti rí bọ́rọ̀ yẹn ṣe ń lọ báyẹn?
Ó lọ fà, ó lọ fà.
From channel ìyá Wùnmí àti ọkọ àbúrò ìyá Wùnmí, òun ní issue yẹn ti ń jáde. Òun ní delay autopsy yẹn ló ti ń jáde, ló ti ń wá. Then delay DNA from Wùnmí àti biological father Liam ní disturb DNA yẹn tó ti ń jáde. So ọ̀rọ̀ yẹn, ó ní bó ṣe jẹ́.
Ẹ ṣeun.
Nǹkan tí mo ní kí n fún yín ní ààbọ̀ ènìyàn.
In fact, ọ̀rọ̀ tí yẹn dàbí gbà téèyàn bí gbà tí reporter jíṣẹ́ tó report fún yẹn náà ni ìtẹ́ ṣe náà kókó ni.
Ẹ tún lè ṣe findings sọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ rí pé bó ṣe jẹ́ nìyẹn.
Ó ti yé mi.
So ẹ kí n fún ẹlòmíràn láyé kan pé Adépàdé ní People's Opinion.
Ẹ ṣeun, ẹ ṣeun gan sir.
Alájọ, ọ̀rọ̀ yẹn lọ fáfá fàbọ̀ṣẹ́ ló lọ tó.
Ah, wọ́n lọ́rọ̀ yẹn lọ fà á.
Lórí tí wọ́n gbé kalẹ̀ yìí pé wọ́n bí kọmíṣánná wípé wọ́n ti approve owó tí wọ́n á fi ṣe autopsy.
Kìíní yẹn.
Ọ̀rọ̀ yẹn lọ fà, olóòtú, ṣùgbọ́n àti ní mẹ́nu lọ́rọ̀ yẹn.
Ká kí iṣẹ́ ìwádìí kó sì máa tẹ̀síwájú.
Látàrí ìta Tẹ̀síwájú.
Hello sir.
Di aago 9 láti wọ́n sọ yẹn.
Tí wọ́n sọ yẹn.
Hello, Alhaji.
Yes sir, ẹ ṣeun sir.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o.
Yes sir.
Mo kí yín sà.
Ayé Mighty, mo kí yín o.
Ẹ ṣeun. Yes sir, ẹ ṣe gan sir.
Mrs. Adùfẹ́, mo kẹ́yìn náà.
Gbogbo à ń dá yín ló sà, gbogbo àlà ń kí wọlé ló kí yín sà.
Alhaji, ṣe ẹ lè believe pé mi ò mọ̀ nǹkan tá à ń sọ ṣá, mo ṣẹ̀ṣẹ̀ join ni.
Anyway, ọ̀rọ̀ kí ló ń pe kejì ọmọ yìí, ọ̀rọ̀ placenta tí bàbá Mohbad ní wọ́n lòun ò lẹ́tọ̀ọ́ sí jò ní ló wá ń béèrè lọ àwọn èèyàn pé ṣé bí bàbá ọmọ ló lọ́mọ, ṣé lóòótọ́ lòun ò lẹ́tọ̀ọ́ sí placenta yẹn ni àbí báwo? La ṣe rò pé ká gbé wá síwájú ẹ̀yin ìgbìmọ̀ ẹlẹ́nu tó pọ̀.
Okay, alhamdulilayi, thank you, thank you for that. Bá ṣe máa ń sọ bíbá yìí, thank you for that. So, ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, with just the little eléyìí tẹ̀sán brief mi yìí, since tó ti ṣẹlẹ̀, this is fún a lot of people tó wà ní bí age Mohbad yẹn láti learn. There's a lot of things learn from that. Irú ọ̀rọ̀ placenta tẹ̀sán yìí náà, ó jẹ́ kí ara bí Mohbad ṣe gbéra ẹ̀, bó ṣe gbéra ẹ̀ lé girl yẹn lọ́wọ́ ló fa gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀. These are things tí ò jẹ́ kó máa sọ̀rọ̀ sí rárá àtọ̀. He as the man in the house, in the household, òun ló jẹ́ kí ordinarily, automatically, gẹ́gẹ́ bí as Yorùbá and our culture, ó jẹ́ kó ti mọ̀ kan gbogbo ìtàn. So ara àwọn ibi tí kinní yẹn ti wọ́, ẹ̀mọ́ ó ti wọ́ gan-an, ó ti gbé rẹ̀ gbogbo. Ẹ mọ̀ pé kinní náà ló lọ to the extent pé tó fi ń jọ ń ṣe iCloud, òun náà ló lọ to the extent pé tí owó ẹ̀ fi lọ ń wọlé sínú àkáǹtì tí ò jẹ́ kówó ẹ̀ máa wọlé and all that. So gbogbo kinní yẹn ó wọ́ papọ̀ ni. Òun náà ló tún kinní yẹn tó wá wọ́ yẹn. That's why tí mo yẹn sọ pé kí gbogbo àwọn tí wọ́n ti marry kọ́ máa learn báyìí sí. Òun náà ló wọ́ tí gbogbo tó wọ́ náà ló fi fún Wùmí náà ní effrontery tó fi ń bá màá yẹn sọ̀rọ̀ ẹni àwò, tó máa fi pè, tó máa máa ṣépè fún wọn, tó máa máa sọ pé màá yẹn o. Why? Because I don't know, mi ò mọ bó ṣe fẹ́ra wọn o, but bóyá Mohbad, this is a bóyá ni o, ó ti gbé rẹ̀ lé, ó ti gbé àwọn family ẹ̀ lé ọmọ yẹn lọ́wọ́, because tí ò bá gbé, tó bá jẹ́ pé wọ́n ti jọ dálẹ̀, wọ́n ti jọ túṣà straight pé ọ respect máa ti wà bẹ́ẹ̀, á ti mọ òun gángan ló máa ti coordinate, ó máa ti coordinate gbogbo àárín yẹn. Ẹ mọ̀ bọ̀, it is what it is. Irú gbogbo ìsọkúsọ pé bàbá yẹn ò ní right, bàbá ń jà sí kinní kan, ta ló jẹ́ kó wà in charge of kinní yẹn tí ò bá ṣàwọn náà? Ṣe báwọn ló jẹ́ kó take care, kó mójútó kinní yẹn? So oh, I'm glad pé mo ráyè join. Mo busy gan ní ìyẹn, but I'm glad pé mo láti drop one cup mi.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun gan sir.
Ẹ máa bí kò lọ.
Yes sir, ẹ ṣeun, Mr.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Abdullahi. Yes sir.
À ń gbádùn, I appreciate yín o, àdẹ̀ gbádùn rédíò náà.
Yes sir. Ẹ ṣe gan sir. Yes,
Thank you very much.
Yes ma, ẹ ti wà lórí ètò ma.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ ti wà lórí ètò ma.
Ohun tí mo fẹ́ fi kún ní Mr. Afin ti sọ̀rọ̀, because èmi náà wà lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láàárọ̀ yìí. So ó lọ síbẹ̀ lóòótọ́, ó dẹ̀ ó ṣe gbogbo kìíní, kò rí Sanwó-Olú fúnra rẹ̀ láti bá sọ̀rọ̀ bọ̀. Ká má fọ̀rọ̀ gùn ṣá, ká má fọ̀rọ̀ gùn ṣá, ó ṣáà ó rí kọmíṣánná. Wọ́n sọ fún pé wọ́n ti award owó pé, but wọn ò tí ì rí gbà láti gbé lọ. Wọn ò mọ̀ bóyá ẹ̀yìn insider kan náà ló sọ fún, kò dárúkọ nítorí wọ́n ní wọn ò wá mọ̀ bóyá wọ́n máa pé wọ́n ti gbé lọ àmọ́ ì tí ì gbé lọ.
Ẹ òun wà á mọ̀ bóyá pé wọ́n ti gbé lọ àbí wọ́n ti gbé lọ. Ọ̀rọ̀ tó bọ̀rọ̀ tó lágbára tó báyìí.
Bẹ́ẹ̀ so ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó máa deal pẹ̀lú everything, ó máa deal pẹ̀lú ẹ̀ big time.
Ìjẹ́ tó bá jọmọ
Máa deal pẹ̀lú, kò ní pé wọ́n ń ṣe bàbá Mohbad ṣe kí nǹkan ẹ bá tiẹ̀ sọ bàbá Mohbad gan, ó máa sọ pé kẹ́ jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ go without me. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀
Ẹ ṣe gan mọ́ mi wá, ẹ ṣe gan ni mà.
Yes.
Hello ma.
Ẹ kalẹ́ o, Aláàjì.
Ẹ màmá kalẹ̀ ma.
Ẹ ṣeun, ẹ kú ètò, ẹ kú gbogbo ògbà.
Yes ma, mọ́ mi wá.
Ṣe rí brọ́dà mi tó sọ̀rọ̀ tán káwọn àǹtí yìí tó pè. Orí ni gbogbo nǹkan láyé yìí. Kò ń ṣe pé Mohbad ò mọ nǹkan láti ṣe ní ọkùnrin kó jẹ́ ọkùnrin ládé orí o. Ọlọ́run má gbé wa ko àgbákò ìyàwó. Ọlọ́run dẹ̀ má gbé wa ko àgbákò ọkọ. Kò sí bó ṣe lè ní sùúrù tó, kò ní jẹ́ kíyàwó kan ráìdì òun tó jẹ́ pé òun ló ń mówó wá. Kò dẹ̀ sí bó ṣe lè gọ̀ tó, kò ní jẹ́ kíyàwó kan kó yájú sí bàbá òun. Débi pé bàbá ní kó mú placenta wá tó ti agree pẹ̀lú bàbá, suddenly ó kàn sọ fún bàbá pé kó má worry, wọ́n ti kó bọ́ọ̀ yìí tán láti lẹ̀ wá ni. Àyè ìyá ẹ̀ yọ́lẹ̀ fún bàbá gbìyànjú. Bàbá yẹn, òun mo ṣe sọ fún yín ní last week, bàbá yẹn wọ́n kú oríire. Oríire tó ń ṣe ní pé pẹ̀lú bó ṣe gbìyànjú tó kó wọn tán, Mohbad yọ jáde, ó ṣoríire. Blessing náà ṣoríire o, àdúrà náà ṣoríire. Bàbá yẹn gbìyànjú, bàbá ni, bàbá ni, ìyá ni, gbogbo ẹ̀ ní bàbá yẹn kó pọ̀. Bí ò bá sí ìyá àjàrà bùkà tí ò ń ṣàbíyamọ tó yẹ kó tún wá support, kó jẹ́ gígí fún Mohbad tí gígí ẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ fọ́ bọ́, gígí ti ìyá Mohbad ti fọ́. So Mohbad kọ́ kò nẹ́bi, wọ́n ti rí tán, wọ́n ti ṣe gbogbo ẹ̀ pọ̀ fún òun ni gbogbo ẹ̀ ṣe rí bẹ́ẹ̀. Ṣó máa gọ̀ títí títí kó má lè ná account, kó má lè gbowó owó iṣẹ́ tó lọ ń ṣàágùn ẹ̀? Kó lè gọ́ tó yẹn. Ọlọ́run kórí bá wa ṣe ni. Ẹ̀kọ́ ni fún gbogbo wa náà, àtàwọn ọmọ wa tó ń bọ̀, àtàwọn àgbà. Ẹ̀kọ́ ní aláàjì tí fún fáwọn àgbàlagbà gan. Ṣe báwa náà ń bá wọn kọ wa ní àkáǹtì pọ̀, à ń bá wọn ní pọ̀. Ìfẹ́ wo ló fẹ́ ní tó yẹ tó máa fi máa lo iCloud ẹ̀? Irúfẹ́ wo nìyẹn tó ò ní ní àkáǹtì tó jẹ́ pé ìyá àtẹ àbúrò yẹ ẹ understand?
Bẹ́ẹ̀ ni mà.
Kọ́lọ́hún Elédùmarè kó má jẹ́ ká ṣìyàwó fẹ́, kó má jẹ́ ká ṣọkọ fẹ́. Èèyàn bí àwọn ìyá wa tó máa di ju ìyá, tó máa da ju ìyá wa lọ àti bàbá wa kọ́lọ́hún gbé fún wa. Èèyàn bí ẹ̀yà wa kọ́lọ́hún gbé fún àwọn ọmọ wa, kó gbé fún ẹnikẹ́ni nínú àwọn ọmọ náà, àtọkùnrin àtobìnrin wọn, kó má ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín o.
Ó ń ṣẹ̀bi Mohbad o, wọn kọ́ kó tán ni. Tẹ bá ń gbọ́ wọn kó láti òkè títí désàlẹ̀, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn kó tán ni.
Wọ́n kó tán.
Bọ̀tẹ̀ ó kù wọn kọ lọ. Bẹ́ẹ̀ ni Aláàjì, ó kù wọn kọ lọ́hùn. Èmi mọ̀ pé àṣírí atú. Ṣebí wọ́n ní ó ṣe ó sọ òótọ́ fún Bukky Jesse. Orin tí Wùnmí tún kọ́ ń sìn yín o, ìlú títí yí padà o. Ní àná ó bá woman Island yẹn sọ̀rọ̀. Mo send kankan sí yín láìpẹ́ lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ tán. Màá wo Thailand yẹn náà, màá send ẹ̀ sí yín. Tí wọ́n tí yẹn sọ fún pé à bàbá ọkọ ẹ sọ pé ó ní o máa lọ ṣe kinní kan, à ó lóun ò lè gbọ́mọ́lẹ̀, òun ò trust wọn, ẹni tí ò nífẹ̀ẹ́ òun kí lóun máa lọ gbọ́mọ́lẹ̀ fún, kó di pé kó wá lọ ṣe DNA, kan lọ change ẹ̀, kó sọ pé fake ọmọ òun ìṣọmọ Mohbad. Ọ̀nà ẹlẹ́fọ̀ọ́ òun ní tí òun ṣàkìtàn. Definitely gbogbo alámọ̀ pé kò ń ṣọmọ Mohbad.
But ó ṣà ń wà manipulating, ó ṣà ń fẹ́ da orí gbogbo èèyàn rú. Irọ́ dẹ̀ ni.
Ó kàn disturb ara ẹ̀.
Irú àwọn Wùnmí yẹn, ẹ lè rí wọn mú, ẹ máa mú báyìí ipò jalè gidi sẹ́ẹ̀, a máa sọ fún pé òun ò jalè sẹ̀, òun kàn mú nǹkan yẹn dání ni. Èèyàn bí Wùnmí nìyẹn, kò ní ẹ́fà jẹ́wọ́, ṣùgbọ́n àṣírí àtú pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó bá wà ń di ọ̀rọ̀ yìí, àṣírí wọn á tú.
Àmín.
Ọlọ́run á kó sí àbúrò ẹ̀ nínú, Dẹ̀rọ́sà náà, Ọlọ́run á kó sínú gbogbo wọn, Ọlọ́run á kó sí wọn nú pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá àkúnlá àbíamọ, ọlá oṣù 9 tá a fi gbé oyún náà, ìjọ àìjẹjẹ àìrímu, ìjọ kára yẹ máa le.
Njọ kójú ó pò yìí kẹ lóúnjẹ òwú yín jẹ.
Pẹ̀lú ọjọ́ tọmọ náà tó wá délé ayé ta kí ìyẹ́ kú orí kó ewu ọmọ tó fi sọ lórúkọ tó fi wá dàgbà tó yẹn, pẹ̀lú ọlá wàhálà ẹ̀ ṣe lọ́sàn-án lóru láàárọ̀ tí bàbá yẹn ń pa ọmọ bí obìnrin, àṣírí wọn á tú pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run àtàránṣẹ́ ànábì. Ọlọ́run á tú. Ẹ jẹ́ ká máa wòran.
Ẹ ṣeun mọ́mi wa, ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ yáṣẹ́, ẹ ṣeun.
Ẹ ṣeun ma. Ẹ jẹ́ kí á wò wá ká wo call ẹyọ kan sí i, ká kú fún mọ́mi wa, ká fi wọ́n ṣe last call àgbà yẹn, yòókù àwa dórí people's opinion. Hello ma.
Ilé kúrò lẹ́kùn ṣẹ́sà.
Yes ma, mọ́mi wa.
Ṣé mo gbọ́dọ̀ ló máa sọ ni ṣé bọ̀dá tó sọ̀rọ̀ tán tó wà lamẹ́ríkà yẹn, wọ́n sọ̀rọ̀, ó dàbí pé wọ́n sọ̀rọ̀ bíi ṣé bọ́kùnrin ni wọ́n. Àwọn náà dẹ̀ ti wà lórí bọ́n ṣe speech wọn lẹ́nu, wọ́n wà lórí ìta. Ṣé ti yé yín? Ṣé ní tá bá ti rí obìnrin, tí obìnrin bá rí ọkùnrin tó jẹ́ mága, ó máa mú straight ni. Tí ọkùnrin náà bá rí obìnrin tó jẹ́ mága, ó máa mú straight ni. Tó ti yẹ yín? Tó dẹ̀ rí pé yẹ eléyìí mo lè control ẹ̀, mo lè ṣe anything fún, torí pé àwọn tó máa ń ṣe kinní yẹn, wọn ò ní ẹ̀mí Ọlọ́run, wọn ò ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Wọn ò dẹ̀ kọ̀ kílẹ̀ mọ́ láìla.
Bẹ́ẹ̀ ni mà.
Tó máa ń sábà ń ṣe kinní yẹn, àwọn èèyàn tó ti wà lórí street ti pẹ́, tó jẹ́ pé wọ́n ti ṣàwọ̀ ọ̀dájú, wọn ò dẹ̀ mọ́jú. Ọgbọ́n nídìí ni kì í ṣàtìrí owó. Owó ni mo nídìí, mi ò fẹ́ mọ̀ owó ni. Ó bẹ́ jẹ́, ó jẹ́ mo gbẹ, ó gbẹ̀mí èèyàn ni o, ó múyàn, ó dè mọ́lẹ̀ ni o, ó ṣe kinní kan ni o, kò rán wọn, kò rán èèyàn, kó ṣàtìrí owó ni. Ibikíbi tó máa gbà rí owó yẹn, ó máa jẹ onítọ̀hún mọ́lẹ̀ ń bẹ̀ ni. Nígbà tí mi sọ ìtì yẹ yín, tí ó dẹ̀ wá jẹ́ pé ìyá ẹ̀, irú ìyá ẹ̀ náà ní irú ìró nìborùn, ó máa lọ máa gbé ọkùnrin lọ báyìí ẹ̀ ni. Tó bá ti rẹ́ni tó ní ṣéǹjì lọ́wọ́, á lọ gbé báyìí ẹ̀ yí àṣìṣe ní lórí, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ. Tó bá jẹ́ tán, wọ́n padà nù. Ṣé nígbà tí Mohbad sọ fún wọn nìyẹn? Ẹ̀yìn tí Mohbad fẹ́ tán ló ẹ̀ṣẹ̀ wá rí pé kì í ṣe ibi tóun lè wà. Meanwhile, ó ti kó sí wọn lọ́wọ́. Ló yẹ sọ yìí pé ó ti pẹ́ tẹ́ tí ń ṣe nu ẹbí yín o, ṣùgbọ́n òun lè máa fi ṣe last, first and the last ẹ fẹ́ máa ṣe. Ọmọ yẹn sọ bẹ́ẹ̀ fún wọn.
Ó tẹnu mọ́.
Kì í ṣe àkọ́kọ́ ṣe Wùnmí, kì í ṣe àkọ́kọ́ ṣe Wùnmí àti yẹ́ àti ẹ̀gbọ́n yẹ́ ẹ̀ ní, bàbá àbúrò yẹ́ ẹ̀ ní, èèyàn burúkú ni wọ́n. Kò dẹ̀ sí ìgbà tí wọn ò ní jèrè iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Kò sí bọ́n ṣe ní jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ìtọ́wádẹ̀ ń sọ̀rọ̀ placenta, Wùnmí mọ̀ọ́mọ̀ kó tó lọ bí ọmọ sílé alágbo, torí tó bá dé ilé alágbo ló máa rí placenta gbé. Torí nǹkan tó máa ṣe gbé placenta gbé fún ni pé ó ti mọ̀ pé ká ọba yẹn ló ní ọmọ yẹn, ìdílé ọba dẹ̀ ni ó gbọ́dọ̀ gbé placenta yẹn fún wọn, ọmọ kan táwọn máa fi ṣe. Torí ẹ̀ ló ṣe lọ bímọ sí ilé alágbo. Ọmọ yẹn, èèyàn tó pè ní tó pé Wùnmí ní ọmọ 220 years, irọ́ ni. Ó ju 200, ó tó 500 years old.
Òun àtàwọn Jésù lẹ́gbẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, tó ti pẹ́, ó dàgbà ju Mẹ̀túsẹ́là lọ, ó ti pẹ́, ti wà lórí títì, ó dẹ̀ ti gbọ́n, ó ti ṣàwọ̀ ọ̀dájú, ó ti ṣe nǹkan oríṣiríṣi. Tó bá wà lórí platform kó máa gbọ́. Àwa jùlọ, wọ́n ju àwọn èèyàn tó ń gbénú àwa, ó ju àwọn tó ń bá rìn lọ. Ṣé nǹkan tí ìgbẹ́ yín? Nítorí pé bó ṣe wà yẹn ló ṣe gbé, ló ṣe ibi tó ló tètè gbé placenta. Ẹni tó lọ́mọ ló máa sọ fún pé kó lọ bímọ síbẹ̀, tó ló nídìí placenta ọmọ. So nǹkan tó ṣe ni pé tó ń bá jẹ́ hospital ni, òun lè wà lọ hospital pé ara òun ò yá, kó má lọ gbé placenta fún bàbá. So ibi ilé ọlọ́mọ yẹn, ìyá ẹ̀ dẹ̀ ti stand by, ìyá ẹ̀gbọ́n dẹ̀ ti mọ ibi tó ti rí ọmọ, á ti stand by, àti gba placenta, ti lọ gbé fẹ́ni tó ní placenta. Ṣé nǹkan tí mi sọ ìtì yé yín? Ṣé wá rí èyí tó sọ yín pé tó ń sọ̀rọ̀ tí Gẹ́ẹ̀ tí ò gbádùn yẹn tó sọ fún pé ẹ ń gbọ́, ó máa gbọ́ ọmọ lọ fún wọn ká lọ ṣe kìnnì kan tó ní ewu ẹ̀lẹ́gbọ́n máa ń fẹ́ tó lóhùn. Ṣé rí ọ̀rọ̀ òun àti stupid girl yẹn nìyẹn, because that girl tó ń sọ̀rọ̀ yẹn, ìlú òyìnbó ló ń gbé. Ó mọ̀ pé DNA is a family law. Ó mọ̀ pé tí Wùnmí ò bá ṣe, wọ́n máa order Wùnmí láti kóòtù pé kó ṣe. DNA ò dẹ̀ kí ń ṣe nǹkan tí wọ́n ò lè ṣe láàrin èèyàn mi níwájú adájọ́ tó ti di pé ẹni ò fẹ́ kán mọ̀, ẹni ò fẹ́ kán gbé lọ. Ó máa gbé ọmọ wá sí kóòtù, wọ́n máa fún dókítà tó máa ṣe ẹsẹ̀kẹsẹ̀, ló máa ṣe lójú gbogbo èèyàn, tó máa gbé result ẹ̀ jáde, tí jọ́ọ̀jì máa rí result ẹ̀. Sọ ní sọ ìtì iye yín, gbogbo nǹkan tó máa ti fi ṣé ó máa ready, ó pẹ́ pátápátá, wọ́n á sanwó lé lórí, wọ́n á dẹ̀ ṣe, torí pé wọ́n rí i pé ìjà wà láàrin wọn, kọ́ lè settle matter yẹn. So ó fẹ́ kó ó fẹ́ ó kọ̀, ó máa ṣe placenta, ó máa ṣe kí náà ti ń pè, ó máa ṣe DNA. Ó máa ṣe. Tó bá ń kò bí aga tè, ó máa dẹ̀ mọ̀ pé ó máa ṣe. Ó kàn fi síbẹ̀, ó kàn lo àwọn èèyàn bóyá wọ́n máa gọ́ fóun ni. Eléyìí wọn ò dẹ̀ lè gọ́ fún tó máa ṣe. Gbogbo àwọn oògùn oríṣiríṣi tó ń ṣe, tó dẹ̀ ń ṣe, tó tún sì ń continue láti ṣe, gbogbo yìí ò lè ṣiṣẹ́, torí pé kí ni? Ìjọ tó ti lè wú Mohbad jáde ní agbára àtàwọn gan ti pin. Agbára tí wọ́n gan ó ti pin, àtàfà o àti babaláwo àti gbogbo nǹkan tó bá ní. Àwọn people yẹn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn náà, wọ́n mọ̀ pé èèyàn kan wà tó wà lókè tó jẹ́ Ọlọ́run tó ju gbogbo èèyàn lọ, tí orúkọ yẹn ju gbogbo orúkọ táwọn ń lò lọ. Wọ́n mọ̀ pé Ọlọ́run yẹn ti pa, wọ́n mọ̀ pé Ọlọ́run ti gbogbo iṣẹ́ tó àwọn ti ṣe yẹn, Ọlọ́run ti bàjẹ́. Bọ́ ṣe ń gbé wá, wọ́n bàjẹ́. Ẹni tí wọ́n ti torí tán ṣe fún òun kò sùn. Tó bá ní kó ti fẹ́ rẹ àwọn kan, á tún sá lọ síbòmíì, wọ́n á tún gbà, wọ́n á tún gbà, wọ́n á tún gbà. So tó wà ń bẹ̀ nìyẹn. So láti ṣe gbogbo nǹkan ẹ̀, but èmi sì sọ ọ̀rọ̀ ní orí autopsy tó ń ṣe àti toxicology tí wọ́n ní wọ́n ń ṣe. Wọ́n sọ pé wọ́n ti award owó wọn ọ̀nà. Èèyàn tó award owó fún, ó ti lè gbé owó, ó lè ti nà o. Ṣe mọ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí? Ó dàbẹ̀ ni pé fún èèyàn lówó kó lọ ṣe contract, tó máa náwó tó ní ṣe contract. Kò dẹ̀ wọn. So wọn á nídìí kọ́fì yẹn sílẹ̀, ètò ti award á nídìí láti máa dúró de.
Kọ́ lọ ṣe private one.
Toxicology tó ń fẹ́ ṣe. Kọ́ lọ ṣe ẹ pé bàbá Mohbad kẹ́ bá wọn sọ̀rọ̀, kọ́ lọ ṣe private one. Kọ́ jẹ́ ká lọ ṣe private one.
Ó dà.
Then tó bá lọ sí kóòtù, ó ti di dandan kí Wùnmí kó ṣe Kí ló ti ń pè, kó ṣe DNA.
DNA.
Ìyẹn ti dúró, máa ṣe, torí jọ́ọ̀jì máa ọ̀dà ìpè kan lọ gbogbo nǹkan máa ṣe kán gbé síbi wọ́n máa ṣe. So yẹn ò yẹn tóun sọ yẹn àwáwí, àmọ́ ni kò wá rẹran.
Ok ma.
Tó ti yẹ yín.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká fi ètò tí yòókù ó dàbọ̀ sà.
Ẹ ṣeun mọ́ mi wá o. Tó ìpàdé di People's Opinion.
Bẹ́ẹ̀ ni, ó di People's Opinion.
Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ráàyè pè wá wọlé, ẹ fi voice note yín ránṣẹ́ lórí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ. A máa play ẹ̀ lórí People's Opinion tó bá di lálẹ́ yìí. Láàrin nǹkan bíi wákàtí kan àbọ̀, People's Opinion fúnra ẹ̀ náà máa gorí afẹ́fẹ́. Ẹ̀yin tẹ̀lé ti pè náà, tẹ́ bá tún nǹkan mi láti sọ wọ̀, ó di People's Opinion. Tó ayé gbẹ̀ngbẹ̀ já lọlé.
Ó ní ẹ ṣé wọ ọlọ́bẹ̀, ṣé gbogbo ẹ̀yin tẹ́tí bá a dá sí, ẹ ṣé. Àwa kẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá, ẹ̀yin gbogbo QH Radio family pátápátá pé ẹ ṣé o, ẹ kú ìdìde tí ẹ tó bá wa dá sí tó lọ́jọ́ tòní. Lágbọ̀rọ̀ Ọlọ́run, àní sunkún kíkorò láṣẹ Èdùmàrè.
Àmín.
Àtúmọ̀ lọ láṣálẹ̀ tòní lórúkọ mi Abímọ́lá Lágbàjọ Ayébọ̀bọ̀ àti lórúkọ Àdùkẹ́ Léwì là ń kí wa pé ire yóò mọ̀ jẹ́ ti gbogbo wa láṣẹ Èdùmàrè.
Ire kàbìtì, ire kàbìtì kàbìtì.
Kàbìtì kàbìtì ní olóòtú.
Tó ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat onáàlùkọ́ mi, á pàdé ní People's Opinion. Ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio Làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.